Gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT ní ilé lóko, ní àjò, lẹ́yìn odi, nígbàrá, nígboro, ní abroad o, ní Naija, everywhere. Mo ń fi àsìkò yìí sọ fún yín wípé ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi níbi tí ẹ ti ń wò mí. Ẹ má bínú sí mi. Ó yẹ kí n jáde lẹ́nìí kí n wá ṣe matchmaking program, but mo lọ, mo ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́, mo lọ sí studio, mo ṣẹ̀ ń dé ni. So mi ò, ó ti rẹ̀ mí, mi tiẹ̀ lè ṣe anything. But ní agbára Ọlọ́run ní ọ̀la, ẹ jẹ́ ká pàdé lọ́la ní dédé agogo 5 sí agogo 6. Ẹ jẹ́ ká pàdé lórí ọ̀rọ̀ matchmaking. Ẹ jẹ́ ká pàdé níbi tá a ti máa máa sọ̀rọ̀ lórí tí obìnrin bá sọ pé òun fẹ́ lọ, tó wà nílé ọkọ, tó wá ń halẹ̀, tó ń lé fùrùkọ́kọ́ fùrùkọ́kọ́, tó lóun fẹ́ lọ, kí ni kọ́kùnrin ṣe? Kí ni àwọn nǹkan tó tiẹ̀ máa ń fà á tóbìnrin máa gbójúgbóyà láì tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀ báyìí, tá a máa sọ pé òun fẹ́ lọ, òun fẹ́ kẹ́rù òun? Tí kinní kan bá ti ṣẹlẹ̀ báyìí, á fẹ́ máa lọ. Ńgbò bá tẹ̀ yága, obìnrin á tún bẹ̀rẹ̀ sí ní máa fínràn, á bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan ìmí àti ẹ̀fìtìná tí ọkùnrin kó nà òun kó ṣáà lè rí nǹkan mú dání. Kí ló máa ń fà á tóbìnrin bá fẹ́ lọ, tó ṣe tọ́, tó kẹ́rù, tó lóun fẹ́ kúrò nílé ọkọ? Kí ló yẹ kọkùnrin ṣe? Kí ni àwọn nǹkan tó yẹ kọkùnrin ṣe tóbìnrin bá ṣe tọ́ pé òun fẹ́ lọ? Kí ló tó ẹ̀ tún ń fà á? Kí lóbìnrin ń gbójúlé ńgbà míì tó fi máa ń lérí pé òun fẹ́ kúrò nílé ọkọ, òun lọ, òun lọ, tó jẹ́ pé wọ́n á bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó bá bẹ́ẹ̀ lénìí, tí nǹkan kékeré bá ti ṣẹlẹ̀, á ṣàmà lóun lọ, òun lọ? Ẹ a máa máa sọ lọ́la ní agbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti yẹ sọ, ẹ̀yin olóko number one, oko one, oko two, oko three, tó jẹ́ wípé tí oko one bá ti wà lọ́dọ̀ yín, ṣe lẹ máa ń pa fóònù, tí oko two ò ní, olóko yín number two kò ní lè get yín, olóko yín number three ò ní lè get yín. Tí oko two bá ti wà lọ́dọ̀ yín, olóko number one and three ò ní get yín. Tí oko three bá ti wà lọ́dọ̀ yín, olóko number one and two kò ní get yín. Ẹ má gbàgbé o, ọkùnrin wọn kì í ṣe wèrè o. Ọkùnrin máa ń ronú o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin náà ló ti experience gbogbo game tẹ́ fẹ́ máa bá wọn play yìí, wọ́n ti mọ̀ o. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ gbádùn game, tẹ́ mọ game play, ọkùnrin gbọ́n ju gbogbo yẹn lọ o. And ìwọ tóbìnrin tó bá dẹ̀ wà nílé ọkọ, àbí tó ní boyfriend kan tó lọ ń play game, tó jẹ́ kí ẹni tó ń play game mọ̀ pẹ̀lú pé o mà lẹ́lòmíì àbó wálé ọkọ, má worry, wọ́n máa dú ẹni, ọkùnrin yẹn ò lè fẹ́ ẹ. Wàláì, kò sí bó ṣe fẹ́ ṣe, kò ní fẹ́ ẹ. Tó bá mọ̀ wípé o wà nílé ọkọ, òun yọ̀ ń wá dóni, kò lè fẹ́ ẹ, torí pé kò ní ever trust ẹ. Á máa wò pé nǹkan tó ṣe pẹ̀lú ọkọ ẹ, wàá ṣe pẹ̀lú òun. Ọlọ́run, kò ní fẹ́ ẹ láíláí. Ó máa máa dú ẹni tó bá ṣọ́ra, ayọ̀ ìfún ẹ lé ẹ lọ́wọ́ bẹ̀, kò ní fẹ́ ẹ. Á máa wò pé nǹkan tó ti lè ṣe fún ọkọ tó fẹ́ ẹ sílé, wàá ṣe fóun náà. So tó bá di lọ́la, à á sọ ọ̀rọ̀ pé à á yànyàn náà pé bóbìnrin bá ṣe tán, bó fẹ́ kúrò ní ọkọ, tó lóun fẹ́ lọ, kí ni kọkùnrin ṣe? À dẹ̀ continue pẹ̀lú matchmaking wa. À dẹ̀ tún sọ̀rọ̀ lórí matchmaking Naija náà. Àwọn kan ti contact mi láti Ondo State, àwọn kan contact mi láti Nigeria, láti Lagos State, àwọn kan contact mi láti àwọn ìlú yẹn pé àwọn ọmọ báwọn ṣe máa help me, àwọn lè help me, àwọn ọmọ báwọn ṣe máa ṣe. Ó wù mí láti matchmake Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá mọ̀, ó wù mí. Tẹ́ bá rọ́nà tí mo lè gbé, ẹni tó bá rí ọ̀nà tí mo lè gbà yọ, ẹ lè contact mi kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lẹ́yìn. Then gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹni tí ò bá tí máa wá sórí program mi kó máa gbọ́ ọ̀rọ̀ mi àti lesson mi nípa ọ̀rọ̀ okó àtòbò, don't contact me for once. Kò sọ pé maybe you are just contacting me for the first time and you are telling me that you've never been my fan, but o fẹ́ matchmake lórí platform mi. Kò possible. You kò o lè dóbò, o lè dóko dáadáa. Okó ìgbà ìwáṣẹ̀ ló sì máa máa dó. Okó àtẹ̀yìnwá, okó àtètè kọ́ṣe nírú àwọn obìnrin bẹ́ẹ̀ sì máa máa dó. If you have never been a member of my platform, tó wá sọ wípé ẹ o ẹ o wá, you have never been a member of my platform, ó wá sọ pé o fẹ́ máa matchmake lórí platform mi, kò lè possible. Okó ìgbà ìwáṣẹ̀ ló máa máa dó. Okó àtètè kọ́ṣe, okó àtètè kọ́ṣe ló máa máa dó. Okó ìgbà ìwáṣẹ̀ kò lè o lè kò o ọkùnrin ò lè find it interesting. Kò sí ni àwọn okó mẹtúsẹ́là, àwọn okó sùlémi sùnlé ẹ, òun ló sì máa máa dó.
So kó tó sọ pé o fẹ́ wá ṣe matchmaking lórí platform mi, go and watch my programs. Lọ gbọ́ program mi, lọ gbọ́, lọ listen sáwọn programs mi kó tó wá matchmake, torí pé tó bá matchmake lórí platform mi, oh God ló máa bá dé. Oko bàbá wa tí ń bẹ lọ́run, òun ló máa máa dó. Oko kábọ̀ so fún orúkọ rẹ ló máa máa dó. Oko Olúwa lolùṣọ́ àgùntàn mi, oko yẹn ló máa máa dó. O ò ní dóko bó ṣe yẹ kán dóko. Ìwọ ọkùnrin náà tó bá fẹ́ matchmake, òbò ìgbà ìwáṣẹ̀ ló máa máa dó. Òbò àtètèkọ́ṣe, òbò Adam and Eve ló máa máa dó nínú ọgbà Eden. O ò ní dóbò dójú àmì. So tó bá fẹ́ wá matchmake lórí platform mi, you have to be a member of my platform, kó ti gbọ́rọ̀ mi dáadáa, so that anything tí bá ń sọ fún ẹ nígbà tá a bá ń ṣe matchmaking process yẹn kò ní jọ ẹ́ lójú, kò ní strange sí ẹ. Ọkùnrin òṣè ní máa sọ pé kò yọ̀dí síta kó tó mọ̀ pé ó máa yọ̀dí síta. Tó ti yé yín, tó bá dọ̀la àsọ yòókù. Ẹ jẹ́ máa fi sí ìṣàlọ́, ó ti rẹ̀ mí, mo ṣẹ̀dé láti studio ni. Ẹ tó bá dọ̀la àsọ yòókù lágbára Ọlọ́run. Ire o, ó dàbọ̀.